ويسر لي أمري وأحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهل هارون أخي اشدد بي أزري واشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. Gbogbo ẹni tí Ọlọ́run bá kádàrá wípé ó ń wọlé sórí ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share program yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ wò ná bóyá títan fan ta tan fan yìí bóyá kò máa hó nínú show yìí. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ bá wà ní comment náà, ẹ jẹ́ ká mọ̀ tó bá yẹ pé ká rọra pa fan yẹn jẹ́jẹ́ pẹ̀lú kó máa jẹ́ pé òun náà máa dá ariwo lẹ̀ nínú fídíò tá à ń ṣe. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Masha Allah, alhamdulillah, ó dàbí pé ó wà òkè. Gbogbo àwa tí à ń wọlé, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ dẹ̀ bá mi tẹ love and like. Ẹ bá mi tẹ love and like. Ẹ dẹ̀ bá mi comment. Ẹ sálámà ká mọ àwọn tó wà ń bẹ̀. Mo ti rí àwọn sisters wa, àwọn ìyá wa dáadáa kan wọ́n ti wọlé. Tẹ bá bá mi tẹ salamu alaikum, màá lè rí orúkọ yín. Ọ̀rọ̀ tí mo wá sọ lánàá nípa ká má ya asọ̀rọ̀sọ bótò alwajud ọlọ́ngbẹ́ bẹ́ẹ̀, ìgbọ́n nǹkan tẹ́ wí o. Jimá afisu ọjà sọ pé ohun ò díẹ̀díẹ̀, ó ń hó òkè, ó ń hó díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n pa fáwọn yẹn, àfaramọ́ ooru náà ni, àbí kí n dẹ̀ lò ó, kí n lò rẹ̀. So ó yẹ kí ohun yẹn tún lè ṣe díẹ̀ báyìí. Ẹ bá mi sálámà kí n mọ àwọn tó bá wà nínú ilé. Àwọn ájí àwa dáadáa ti wọlé. Alwajud ọlọ́ngbẹ́bẹ̀, wa alaikum salam. Rashida Ọmọwùmí, wa alaikum salam. Ẹ sálámà, ẹ sálámà. Tá a fi parí prógámù yẹn, má jẹ́ kọ́wọ́ yín ó já níbi love and like, kẹsì má bá mi share rẹ̀, torí wípé ẹ rí i pé mo sọ níbi prógámù àná wípé mi wá mock ẹni tí ilé ẹjọ́ tí wọ́n fi bench warrant ilé ẹjọ́ gbé, mi wá mock ẹ̀, mo sọ lánàá. Then lónìí náà, kí ló tún ṣẹlẹ̀ ń bẹ̀? So a fẹ́ ká sọ fáwọn èèyàn. Sheikh Ibrahim Kankawi Halili, wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin silent watcher, ẹ̀yin ẹ̀ comment. Engineer Tadex Prosper Niyas, wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ bá mi tẹ love and like. Ẹ kọ́kọ́ bá mi share program yìí sí, ó kéré jù ẹ share rẹ̀ sí group márùn márùn. Ẹ bá mi share rẹ̀ sí group márùn márùn. Alwajud òkè, masha Allah. Ọmọ méjì Harun Atẹ́rẹ́, wa alaikum salam. Ẹ kọ́kọ́ bá mi share program yìí sí group bíi márùn márùn. Alhamdulillah, ọ̀rọ̀ tí mo sọ lánàá nípa wípé ká sọ ẹnu wa, Adébísí Ọlálékan, wípé ká sọ ẹnu wa, Kudus Mustapha, ọ̀rọ̀ yẹn mò ń rí fà sí ẹni tí ó defame bàbá Mudirul Markaz. Kò yẹ wá ṣe defamation of character nìkan ló ṣe, ó tún bú wọn, tí wọ́n wá gbé case rẹ̀ lọ ilé ẹjọ́ tí ò yọjú sí ilé ẹjọ́.
Ilé ẹjọ́ padà wá issue bench warrant pé kí wọ́n lọ lè mú wá. Ó fi ọ̀sẹ̀ 2, ó fi sá kúrò nílé tí wọn ò rí. Àmọ́ ńgbà tí Ọlọ́run ṣetán tí ó mú òun, wọ́n rí i mú, wọ́n sì gbé e dé ìlú Ìlọrin lẹ́yìn àwọn àròyé ẹ̀ẹ́mú ni ẹ̀ẹ́ní mú ni, ẹ̀ẹ́mú ni ẹ̀ẹ́ní mú ni. Watching from South Africa, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Adaraloye Zikiru Ọlálékan, thank you so much. Gani Iṣẹ́kọ́lówó, ẹ káàbọ̀. Ẹ bá mi share program yìí dáadáa káwọn èèyàn wọlé, torí wípé ó wà educative. Tẹ́ bá ẹni tó bá wo program tàná yóò rí pé a fi ọ̀rọ̀ náà dára wa lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé a wá mock àwa láti wá mock ẹni tí wọ́n gbé ẹni yìí. Nígbà tí wọ́n fi kọ́ bench warrant gbé, tá a sọ wípé ó wọ ìlú Ìlọrin, ó jẹ́ ọjọ́ Friday. Nígbà tí ó wọlé ní Friday, ó ti bọ́ sí alẹ́. Kóòtù ò ní sit ní Saturday, wọn ò ní sit ní Sunday, ju wípé kí wọ́n fi pamọ́ ságọ́ ọlọ́pàá lọ. Wọ́n fi pamọ́ ságọ́ ọlọ́pàá títí tó fi di àárọ̀ Monday lénìí. Ẹ̀yin tèmi tòótọ́, nígbà tí ó di láàárọ̀ òní tí ń ṣe Monday, wọ́n ní àǹfààní àti gbé e lọ sí ilé ẹjọ́. Ẹ tí bá mi share program yìí dáadáa, Almaroof, ẹ bá mi share program yìí. Alhaji wa Marufuddin Abdullateef, ẹ bá mi share program yìí. Ẹ ṣeun gan, mo like comment yín náà. Ẹ bá mi comment, ẹ bá mi comment, ẹ bá mi comment. Ẹ rí wípé ẹ̀yin tí ẹ rí wípé n tí à ń ṣe yìí dáa, tẹ́ ẹ bá ti share rẹ̀, kẹ́ ẹ comment. Yusuf Nation Man, a sọ̀rọ̀ tí bá parí ètò pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ ẹ bá ti bá wa ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ rí àwọn ọ̀tá oríire, ẹ rí pé àwọn wọlé nísìsiyìí tí wọ́n sì máa wá bú ebú lóun náà. Ebú wọn máa ń wúlò fẹ́mi o, mo máa ń like ẹ̀ gan-an. Yusuf Suleiman, wọ́n máa ń like ebú wọn gan-an. Jamal Aminu Magaji, kí ni wọ́n máa ń like ń bẹ ebú wọn? Amina Allah Kamaldeen Yusuf, kí ni wọ́n máa ń like níbi ebú wọn? Òun ni wípé èmi máa fi ń cash fund, mo máa ń fi kíní yẹn, mo máa fi ń cash fund ni. So èébú tí ò so mọ́ mi lára, so bó ló ṣe fẹ́ dìjà? Mo tún bẹ Ọlọ́run ọba Ta'ala Jalal Baki kó dákun, kó tún ṣàlékún sùúrù mi sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń kí mi pé, "Ah, Fásàkámọ̀, ẹ ní sùúrù o, ah, ẹ ní sùúrù o," ẹ̀yin gan lẹ́tún encourage wa sí. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. La ilaha illallah. Magaji, you are watching from German, insha Allah. Ọlọ́run san yín lẹ́san rẹ̀. So èébú yẹn mo máa fi ń cash fún un, máa ń dùn mí torí wípé téèyàn bá ń bú mi, tí mo bá ń reply, tí mo bá ń, èmi ò máa kú lẹ́fẹ̀ẹ́ ní, so yóò máa dùn. Kò sí bọ́sẹ̀ máa bú mi tí ò ní máa dùn ẹ́, torí wípé mi ní bá ọ bú èébú, màá máa kú ẹ lẹ́fẹ̀ẹ́ ni. So tí máa ti wá kú lẹ́fẹ̀ẹ́ o, ìdùnnú kan ní fẹ́mi pé yes, mo rí yẹn kú lẹ́fẹ̀ẹ́ nínú. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé èébú wọn náà ara comment ni, so yóò máa boost page wípé ẹni yìí tó bá ń sọ̀rọ̀ wọ́n máa a kò lẹ́yìn kí n ju scope yìí kalẹ̀ o, wọn ò ní fẹ́ bú mi mọ́ ooo. Ó dà, ẹja wọn sọ lọ. So èébú wọn yẹn ẹ máa ń boost page pé ẹnìkan comment, ẹnìkan comment, ẹnìkan comment. So Facebook ó mọ̀ rí gbígbà pé ẹni yìí kì í sọ̀rọ̀ dànù. Tó bá ti bẹ̀rẹ̀ program báyìí, àwọn yóò mọ̀ tẹ love and like, wọ́n á dẹ̀ mọ̀ comment. So èébú tó bú náà, wọ́n kà sára comment fèmí ni. So ẹ̀ ń ṣe wá lóore ni, Ọlọ́run bá wa sàn yín náà lóore, ẹ máa bú wa lọ. Kí tó bọ́ sínú ọ̀rọ̀ padà, ẹ bá mi share program yìí dáadáa kó rìn. Ẹ bá mi share program yìí dáadáa. Ọ̀rọ̀ tí mo mú wá pọ̀, nǹkan ya Ganiyu Sẹ́kọ̀lù, nǹkan mọ̀ ya káàkiri ni.
Ẹ rí i pé tẹ́ bá lọ wo, mo post ẹ̀hẹ́n, kí n kọ́kọ́ lọ bẹ̀ náà. Mo post àwọn àgbò kan sí orí péjì mi. Èmi náà ni mò ń ta, èmi àtẹnìkan lájọ da business pọ̀. Ẹ má doubt pé bóyá fake page tí wọ́n open lórúkọ wa ni. Rárá, èmi náà ni ló jẹ́ kí n fi phone number síbẹ̀. Ẹni tí ó bá bá wa ra ẹran tó àwọn ẹran yẹn kàn rí nínú fídíò báwọn ni sótíyé, àwọn ẹran yẹn tóbi. Ó Tọ́pẹ́ Arówólò, kò sí yẹ kí n tètè dárúkọ yín kẹfà lè mọ comment lọ. Suleiman Abiodun Òjó. So àwọn ẹran yẹn, èmi náà ni mò ń tà. Ẹnìkan ló introduce business yẹn sí mi. Àwọn sísìn business, èmi máa ń ṣe dáadáa, mo máa ń ṣe. So mi kàn gbé ọ̀pọ̀lọpọ̀ sórí page náà, àmọ́ nísìnyí tá a ti wá, a máa wá gbé sórí page wa nísìnyí, torí pé lẹ́nu ní ìgbà èyí tí mo gbé síbẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wa rajà, Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Kódà báwọn kan ṣe ń bú wa tó lábẹ́ comment ń pé olè, ẹlòmíì ni olè níyìn ni. So èmi ti rí i pé bọ́pọlọ rẹ̀ ti rí ni, ọpọlọ rẹ̀ òkun tó ni. Níta bá sáàrà náà láta ẹran tẹ́ rí tán pè ní 1.4 million yẹn tí máa sọ ìta àrà fún mi tẹ́ ní sọ mi ní jẹ́ mọ́ scope èrè tá à ń jẹ ń bẹ́. Àmọ́ èrè tá a fi owó tá a fi kún kò pọ̀, kò pọ̀ rárá. Ẹ ṣeun Suleiman Ojo Abiodun. So owó tá a fi kún kò pọ̀. Ẹran yẹn kàn rí nínú fídíò báyìí ni, àwọn ẹran yẹn tóbi dáadáa. So ẹni tó bá fẹ́ bá wa rà, pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn ẹran yẹn wà ńlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rà, ẹni tá a send sí lẹ́kọ̀ọ́, ẹran yẹn ti wà lọ́nà. Ẹni tó lóun ó rà lọ́la náà, ká bóun send ẹ̀ sẹ́kọ̀ọ́, ó ti wà ní ọ̀nà. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni wípé ìgbà tí mo post ẹ̀ wípé mo ń ta ẹran, pé kẹ́ ẹ pè mí, tẹ́ ẹ sì wá bọ́ sábẹ́ comment, tẹ́ ẹ sì ń bú mi. Ṣé bẹ́yìn lẹ́ máa ń sọ pé à níṣẹ́? Ṣé ẹ rí pé láàárọ̀ hátàlẹ́ hasud? Ṣé ẹ rí pé ẹ̀yin tẹ́ ń bú wa pé à níṣẹ́, a tún fi iṣẹ́ tá à ń ṣe, a tún fi hàn nísìnyí o, business tá a tún gbé lọ́wọ́, a tún fi hàn yín nísìnyí, ẹ tún bọ́ síbẹ̀, ẹ tún gbé ègbó òkè. Kí ni tẹ́ ẹ fẹ́ gan-an? Ṣé ọ̀rọ̀ mi ń dùn yín náà ni wípé ẹni yìí wọ́n ń jáṣẹ́ wa? Ẹ̀yin lẹ́ ń pè wá lóníjàlábí, a tún fi hàn yín pàtó tajà, ẹ tún bú wa. Kí lẹ fẹ́ gbà gan? Ẹ sọ tẹ́ fẹ́ gbà fún wa. Sẹ́mi wa ni àtọ́wájẹ́ mi wa ni, Ọlọ́run ò ní fún yín. Èmi máa fún yín ní àgbákò depression, torí ọ̀rọ̀ èédùn mi, yẹ̀yẹ́ èédùn mi, èébú èédùn mi. Máa fẹ́ pa yín pẹ̀lú yẹ̀yẹ́. Ọlọ́run bá ń gbọ́. So gbogbo ẹ̀yin tí ẹ bá bá wa ra ẹran, àwọn ẹran yẹn tóbi o. Ẹ kàn ń wò báwọn nínú fídíò ni o. Owó táwa náà fi lé o pọ̀. Nígbà tá a rẹ ẹran, tá a bá rẹ ẹran ní bóyá bíi 1.3 million, ẹ̀wẹ̀ tá a fi gbé láti Katsina wá, ẹ wo stress tá a go through pẹ̀lú ẹ̀. Oúnjẹ làwọn ẹran yẹn ń jẹ lé ọjọ́ tí wọ́n ti lò lọ́dọ̀ wa. Táwa la fẹ́ tẹran ní 1.4 million, tẹ̀sí wá ń wábẹ̀, tẹ́ wá ń bú ebú. Àwọn míì sì ń wábẹ̀, wọ́n sì ń ba ọjà yẹn jẹ́ pé ah, òun yà lọ ra màálù ni. Nítorí ń ṣe fún wa lérí òwò tí wọ́n náà ń ṣe, Ọlọ́run ó yẹn ilé nìní tì ọ́, Ọlọ́run yẹn ilé nìní tì ọ́. Tó o bá lágbára àti rà á, dandan kọ́ ni kó comment, dandan kọ́ ni kó bú wa. Tó o bá lágbára àti rà á, àwa náà ò pé olòṣì, ẹni tó lówó lọ́wọ́ la pè ẹ́. Àmì Tọpẹ́ Arówólò, àwa náà ò pé olòṣì. Ìkan sọ wípé ó tẹ̀ wá post ẹran mẹ́rin kan ní sọ tó ẹran mẹ́rin, ṣé tó jẹ lára ẹran ẹyọ kan gbangba gbangba, ṣé ló jẹ lára àwọn wíìnwín mẹ́rin tó send? Ẹ dákun. So nídìí eléyìí, ẹ má doubt ẹran ọ̀hún. Ẹ bá ti pè mí, èmi ni mò ń tà. Ẹ bá ti pè mí, èmi ni mò ń tà. So tí ẹ bá ló jẹ́ ń fi nọ́mbà mi sí i. Àwọn míì ń rò pé àbí fake page tí wọ́n open lórúkọ wa ni. So ti yé bá wọn pé bóyá kìí ṣe Sheikh Saka, èmi náà ni. Àwa máa ń ṣiṣẹ́, a máa ń ṣe àjòkó ti pé kí àfi kí wọ́n mú wá ṣe jálàbí lọ́dọ̀ wa. Àwa ń ṣiṣẹ́, mo máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Kódà ìgbà COVID-19, mo ta nose mask.
Súnmọ́ bí la ilẹ̀dí la ilaha mo fi la ilaha illallah búra. Mo ta nose mask nígbà COVID-19. Mo máa ń ta àwọn ọjà oríṣiríṣiríṣiríṣi. Bó bá fẹ́ ra tíra, mo ń ta tíra, àwọn mùjálàdí ńláńlá. Bó bá fẹ́ rà, kàn sí mi. Sóyè Kamaldeen Yusuf, lágbára Ọlọ́run, Ọlọ́run ó sì ṣe yín lólówó ọ̀hún. Ẹ já lọ sínú ètò. Mo kàn fi èyí hùn ìdáníyàn eléyìí pé màá wá sọ, mo kàn sọ kẹ́ fi bá mi ṣíà program ní káwọn èèyàn fi wọlé. Ẹ já bọ́ sínú ètò. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ògùn púpọ̀. Kí ni tí mo fẹ́ wá sọ lẹ́nu ni pé arákùnrin tí ń defame bàbá Mudirul Markaz, tó ti yé, tó bully wọn, tó bully wọn, tó defame wọn, bàbá Mudirul Markaz gbé lọ ilé ẹjọ́. Wọ́n sì ń pè é nílé ẹjọ́ pé kó wá yọjú, kò wá. Ilé ẹjọ́ padà issue bench warrant fún pé kí wọ́n lọ wá wá níbi tí wọ́n bá ti rí. Wọ́n ti wá gbé e wá. Ọjọ́ tí wọ́n gbé e tó jẹ́jọ́ Friday, ilẹ̀ ti ṣú. Sẹ́wọ̀n pé tí ilé ẹjọ́ ò ní jókòó Saturday, kò ní jókòó Sunday, wọ́n fi pamọ́ sí àgọ́ ọlọ́pàá láti Friday. Àárọ̀ ní Monday ni wọ́n gbé lọ sí kóòtù. Tó ti yé báwọn? Ìgbé lọ sí kóòtù yẹn, ẹ má bínú, ẹ dákun, ẹ dákun, kíní yìí ń play ara rẹ̀ ni o. So ìgbà wọn gbé lọ sí kóòtù lénìí, ṣe mọ̀ wípé àwọn case ń bailable offence ni. Ẹ strike wà nítòótọ́, ṣùgbọ́n ilé ẹjọ́ fún wa nífààní pé kí wọ́n wọlé. Àwọn case kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí adájọ́ lè tó lè ṣe. So ìgbà wọ́n gbọ́ ẹjọ́, wọ́n gbọ́ ẹjọ́ lọ́ọ̀yà ọ̀tún, wọ́n gbọ́ ẹgbọ́ lọ́ọ̀yà apá òsì, wọ́n rí wípé case tí ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí is a bailable offence. Ibi tí mo máa ń sọ nìyẹn wípé ìwọ tán bá pè nílé ẹjọ́, tó o bá ti ní àrídájú wípé o ò ṣe nǹkan yẹn, lọ yọjú sílé ẹjọ́. Kódà tó o bá tún wá ṣe, lọ yọjú sílé ẹjọ́. Ebi kó kí wọ́n bail ẹ jáde ni, kó dẹ̀ mọ́ wá kóòtù. So nídìí eléyìí, ẹni yẹn case ẹ wà bailable. So ilé ẹjọ́ sì jẹ́ kí wọ́n mọ̀ wípé nígbà tí lọ́ọ̀yà rẹ̀ béèrè fún pé àwọn fẹ́ bail, ilé ẹjọ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n lè gba bail ẹ̀ tó bá ti meet up pẹ̀lú àwọn, kí ni wọ́n pè é, àwọn condition tí wọ́n fẹ́ gbé e sí, pẹ̀lú ìlọ́wọ́ àwọn surety, àwọn tí ó dúró fún un. Walilahi alhamd, ó rí àwọn surety yẹn, ilé ẹjọ́ sì fún un ní bail wípé kó máa lọ. Wọ́n dẹ̀ fún un ní on the 11 kó padà wá sí court. Ṣùgbọ́n unfortunately, kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ o. Kí ni tí mo fẹ́ lò níbi kò tán síbẹ̀ ní ọ̀rọ̀ tí mo ń sọ lánàá wípé kí ní kálukú ó lọ lè sọ ẹnu rẹ̀, ọlọ́mọ sì já rẹjọ́. Téèyàn bá rí ẹjọ́ tó bá rò pé ó mọ̀ níwọ̀n, ó lè má mọ̀ níwọ̀n o. Arákùnrin yìí, case tí wọ́n gbé lọ ilé ẹjọ́ fún yìí, tí wọ́n fún ní bail yìí, another case míì ti wà ńlẹ̀ fún un léyìí tó jẹ́ ti nàkọ́bà Markaziyin, táwọn náà ti lọ report kalẹ̀ fún àwọn civil defence wípé arákùnrin yìí ó bú gbogbo nàkọ́bà, ó bú wọn, ó sì fẹnu ó tarnish image ilé kéwú táwọn ti jáde, tó sì jẹ́ pé ilé kéwú náà ní fáàrí àwọn táwọn fi ń jẹ́ àwọn. Arákùnrin yìí ó ti bú àwọn, ó ṣe ó bully wọn, ó sì defame àwọn nìkọ́bà àti ilé kéwú táwọn ti jáde. Àwọn ti ní report eléyìí ńlẹ̀ tẹ́lẹ̀, tó já sí wípé gbogbo time tí wọ́n ń wá arákùnrin yìí náà, mo rò wípé àwọn náà ti ń wá. Wọ́n ṣe release ẹ̀ tán ní court, Èmi ti ń tòótọ́, àwọn civil defence náà tó náwó gan. Láàfin sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa wá bú ebú lórí social media wípé ẹ lọ ṣe làákàyè. Kódà tó bá láwọn èèyàn tí wọ́n láwọn ń tì ọ lẹ́yìn, tí wọ́n náà máa búyàn so Haji Abdulmumin oníkókò, ẹ bá mẹ́ran léyà mi wá o, ìní múnú yìí tí ń ta o, ẹ lọ mẹ́ran ọdún wá fún mi. Àwọn tọ́lọ̀ ń fún lárísìkí tí wọ́n ń tọ́jú àwa nù. A ní jalè, a sì ní gbàyàn lójú, àmọ́ aláwọn tí wọ́n máa bùn wá nìkan pé ẹgbà ara wọn nù. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. So láàfin sọ lánàá wípé ẹ jẹ́ ká lọ sọ́ra wa, táwọn kan bá ń tì ọ́, tó bá délẹ̀ tán abánidá kì í bá ní débẹ̀ o, tó bá bá ní débẹ̀ kò ní bá ní tán o. Ọkùnrin yóò rí ibi lọlé o, ní tó ń bẹ ní gálágalà míì báyìí. Kudus Mustapha, good, well done, the Kọ́bátù Merkasi yìí ń bẹ níbẹ̀ báyìí tí àwọn NSCDC sọ wípé àwọn fẹ́ ṣe investigation lérí ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí. Ọlọ́run ló mọ̀ bóyá ẹni tá à ń sọ yìí nísìnyí, bóyá case mi tún wà ńlẹ̀ fún o. Ìwọ́n tó mọ wá sórí social media tínú rẹ̀ ó mọ dùn táwọn viewers bá dúró, tó jẹ́ kí viewers kán mọ gùn ọ́. Àwọn èèyàn ní wá yìí, ìjọ́rọ̀ wọn ìjó gùn míì. Kódà ẹlòmíì yóò comment pé ibi kékeré ń dárúkọ èèyàn, yóò kọ́ wá fún mi báyìí, mi ní ká jáde. Kudus Mustapha, abiyamọ èyí ṣe pé o, àmọ́ ìtẹ̀wé àròrọ̀ mọ́. Ẹ̀yin tẹ̀mí tòótọ́, ẹni yìí ń bẹ ń bẹ, investigation lọ lọ́wọ́ lérí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bóyá from there nísìnyí báyìí, bóyá yóò padà tún lọ court, another court. I don't know, maybe another case is on ground for him or not. Ah, èbó ni mo sọ, ṣé mo rí sọ báyìí? Ṣé mo rí sọ ẹ̀yin lè bò só ti yé báwọn? Òun là á fi ń ké fún yín, ẹ̀yin ẹlẹ́nu ń já wáyẹ̀ orí Facebook, ẹ̀yin asọ̀rọ̀sọ bótó. Ìyẹn ló jẹ́ ká máa ké fún yín wípé ẹ sọ ọ̀rọ̀ sọ, ẹ sọ ọ̀rọ̀ sọ, ẹ sọ ọ̀rọ̀ sọ. Láàfin kìlọ̀ ntọ́lọ́wọ́ bá wí fún yín lánàá, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, pé wala takif ma laysa laka bihi ilmun inna as-sam'a wal basar wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Láàfin ké fún yín pé Olúwa ní wala takif ma laysa laka bihi ilmun, ntẹ́ ẹ̀ bá ti nímọ̀ ń pa rẹ̀, ẹ má sọ ọ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní ẹ́fídẹ́ǹsì fún, ẹ má sọ ọ́. Inna as-sam'a wal basar, etí tẹ́ rí bó ti jẹ́ kóríkì ara ni, wal basar àtọjú, wal fuad àtọkàn wa, kullun ulaika kana anhu mas'ula. Gbogbo ẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ní ẹjọ́ tí wọ́n ó rò tán bá dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó béèrè ń tẹ́ ló gbẹ̀ fún. Níjọ́ tẹ́nu ò ní lè sọ̀rọ̀ mọ́, níjọ́ tí ẹnu ò ní lè rojọ́ mọ́, tó jẹ́ pé àwọn oríkèé yìí náà ni wọ́n máa béèrè, wọ́n máa fi béèrè, ni wọ́n máa béèrè béèrè lọ́wọ́ wọn. Alimam Ọládélé, amin wa iyakum. À ń pariwo pẹ̀lú ògo Ọlọ́run, èyí táwa wá yanjú ni, èyí táwa yanjú ni ọ̀rọ̀ social media yìí. Kò ní sí ẹnìkan tó bu ẹnìkan mọ́ lágbára Ọlọ́run. Ẹ bá ń ṣe àmì, ẹ bá ń ṣe àmì. Kò ní sí ẹnìkan tí ó bu ẹnìkan mọ́, torí wípé ìwọ tó bá ti búyàn, ó máa jìyà, ó máa kẹ́kọ̀ọ́.
Nǹkan tó gbé àwọn adẹ́rẹ́ lórí social media nu pé kò láfẹ́ ṣe báyìí wọ̀ lọ́hùn. Iná nígbà tí ẹnìkan pè wọlé sórí program mi jò ní, ó ṣe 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 bí ká mọ̀ búra wa. Jamal Aminu Mọ́gàjí, Moshood Ayinde, ẹ káàbọ̀. Ó ṣe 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 bí ká mọ̀ búra wa. Ìgbà bẹ́ẹ̀, ìgbà fún un. Ó pè mí ló kọ, mo lo ẹ fún un. Ó ní ọkàn ń borúkọ ilé yín jẹ́ ni ìbúlé wọn. Ó pè mí lóníjàlábí, ìfèsì. Tó bá padà yá, fúnra ara Ọlọ́run ló padà fi mí hàn yín irú èèyàn wo lẹ́nu yìí. So mi ò fèsì. Kódà bí yẹn pè mí lólè nísìnyí, ní sọ pé mi èso lè, fúnra ara Ọlọ́run yóò padà fi mí hàn. Gbogbo ohun tó ṣe bíi káyọ̀mí náà, ó ṣẹ̀fẹ̀ drag mi wọnú fracas ìwọ́. Torí kí ló jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí àwọn míì náà rí ẹ̀kọ́ kọ́ látara wa, kí wọ́n rí ẹ̀kọ́ kọ́. Ẹni òun gangan mo fẹ́ kó kẹ́kọ̀ọ́, mo fẹ́ kẹ́lòmíì náà tún rí ẹ̀kọ́ kọ́. Owó ẹ̀yin tẹ́ ń pè mí náà pé àwọn sàkámọ̀ wà láì fuck up, ẹ wá ń lo ẹ̀fún yẹn, ń lo ọ́ fún yín, èmi mọ tí mò ń ṣe. Ètò pé mo gọ̀ mí gọ̀. Àyè tó bá yẹ kí n ti bínú, mo máa ń bínú. Àmọ́ àwa lálá wa eradicate ìwà àbàjẹ́, káwa náà tún wá máa wù àbàjẹ́ òun kò possible. Kò ní mú tó, kò ní mú tó, kò ní mú tó, kò ní mú tó. Fún fàní ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ wọlé, mo ṣàlàyé ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ dákun. Mo ní àwọn àgbò tẹ́rí tí mo post yẹn kì í ṣe 419, èmi gangan ni mò ń ṣe business yẹn. So ti yé, ẹni olówó la pè, ẹni tó bá lówó tí ó fi rà á, tó nífẹ̀ẹ́ wa la pè kó wá rà á. Á pé ọ̀tá ẹ mọ̀wùlẹ̀ wa máa tún bú wa. Ẹ̀yin lẹ pè wá lọ́lẹ̀ wípé àníṣẹ́. Níjọ́ mi ti bá wà ní kóòtù, ẹ ní ìníṣẹ́ pèsè ìmọ̀jú kóòtù lọ ni. Ibi mo sì mọ ibi tèmi náà ti rọra ń bù jẹ wẹ́rẹ́wẹ́rẹ́, mo mọ̀ pé mi è sọ̀lẹ̀. Ẹni jálàbí la rí láìlé lórí, àtúngbé ẹran wá, ẹ̀ tún bú ebu. Gbogbo business ni mo máa ń ṣe. Tí máa ti rí business kan tó jáde ní season kan, mo máa ń ṣe. Now I understand, but alhamdulillah, you are already forgiven since that day. Kàwọn èèyàn understand you, èèyàn understand the message yín o. Ok, sẹ́yìn náà ti bú mi rí ni. So èmi náà ni mò ń tà, àwa méjìlá jọ da business yẹn pọ̀. Ẹnìkan òun lẹ́mi, òun lè travel, èmi ò lágbára wàhálà rẹ̀. Àmọ́ èmi kówó lẹ̀, òun kówó lẹ̀. So percentage èrè tí ó jẹ́ tèmi, èmi mọ̀ òun tó lọ àti mọ iye tí ó jẹ́ tiẹ̀. A sì fowó púpọ̀ tà á. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yé 1.4 million kíní kankankan, tẹ́ ẹ̀ bá lówó tẹ́ ẹ fi rà, ẹ má bọjà wa jẹ́. Ẹ̀yin tẹ́ lọ ń bú ebú bẹ́ẹ̀ pé o lè ní 1.4 million, dandan kọ́ ni kó o comment, má bọjà wa jẹ́. Àwa la mọ̀ ń tà ara, ìwọ kọ́ ló rà á, ń tà ara là ń tà. Bí Nàìjíríà ṣe dì ní sínú ohun tí bẹ́ẹ̀ ṣe ń bú wa tó náà ní ṣe bí kẹlòmíì máa ń ra yìí nísìnyí, a sì mọ̀ yín, a mọ̀ àwọn tí wọ́n tì yín wá sábẹ́ péjì wa pé kẹ́ ẹ mọ̀ wá takò wá, a mọ̀ yín, ẹ lè jẹ́ lọ lẹ́nu òní yìí nísìnyí. Àti ta àgbò yẹn ńláńláńlá yẹn, àti ta bíi mẹ́fà. Èyí tó wà lọ́nà tí ń lè kó nísìnyí ti wà, ta sẹ́ǹdì séyàn lẹ́kọ̀ọ́ ó ti wà. Kódà ẹlòmíì tó ti pè wá wípé lọ́la òun fẹ́ ká bóun sẹ́ǹdì sékòó, ó bá dọ̀la àárọ̀ la òun ó sẹ́ǹdì owó ká sẹ́ǹdì ẹ̀ ká bá òun gbé fún mọ́tò. So ẹ dákun, ẹ dákun, kí ni wàhálà yín? Ṣé bẹ́ẹ̀ lẹ́ ń pè wá lọ́lẹ̀? Ó dá àṣọ lẹ́mọ́ a fẹ́ ṣiṣẹ́. A jẹ́ wípé ẹ mọ̀ pa níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ mọ̀ mọ̀ pé wá lọ́lẹ̀ ni, ẹ fẹ́ bà wá jẹ́ ni. Gbàtẹ́ tí wọ́n á rí i pé a tún ti fi hàn ayé pé a níṣẹ́ o, à ń ṣe bísínẹ́sì o, ẹ tún rí nǹkan mìíràn tẹ́ ṣe mọ́ ju pé kẹ́ ẹ tún mọ fẹnu ẹ̀tẹ́ kàn wá lọ. So nídìí eléyìí, ẹ lọ lè ẹ lo làákà ẹ̀yin. Ṣé bá ń pè yín sórí ire ni? Ẹ bá sì lórí ibú lẹ́fẹ́ ṣe, ẹ mọ́ ṣe lọ. Ọlọ́run bá yín wọ̀n kú.
Ẹlòmíì ń pèpè mọ́ra súnà, ń pè àpè mọ́ra súnà, mọ̀dàrú ló sì wá sí láyé. Ṣé ẹ wàá sọ súnà di ọ̀nà tẹ́ lè gbà mọ́ fi ṣàbúrú ni? Ọlọ́run tí ẹ wá ṣe àṣírí yín ti tú sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ti tú. So nídìí eléyìí, bí ọ̀rọ̀ arákùnrin ṣe jẹ́nu o, bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́nu. Wọ́n tún civil defence tún ti mú lẹ́yìn ìgbà tó ń fún ní bẹ́ẹ̀lì ní magistrate court, wọ́n ti tún un mú. Ọlọ́run ló mọ̀ bóyá another case míì tún wà nílẹ̀ fún nísìn, èmi ò mọ̀ bí ó ṣe wá. Ọlọ́run ló wá mọ ìgbà tí ó tó bọ́ ń bẹ̀ báwọn nísìnyí. Rò pé monetize page ẹ o. Àwọn tí wọ́n ń bẹ̀ ń ṣe, bóyá ni wọ́n fún lówó data o. Tí wọ́n bá tiẹ̀ fún un sówó data ní ó fi lu ayé, ní ó fi bọ́yàwó àtọmọ. Kí ẹ̀ wá wà ní àhámọ́ ní alẹ́ Friday, alẹ́ Saturday, alẹ́ Sunday mọ́júmọ́ Monday, kó wá di Monday kí wọ́n tún wá lọ lè tún jù sí another kinní mi lọ́dọ̀ àwọn civil defence. Ṣe rí i pé kò easy rárá? So Ọlọ́run ó kọ́ ọmọ ẹ ṣe, yóò jẹ́ kí ó ṣègbésẹ̀ tó bá yẹ kó ṣe tí ó fi bọ́ ń bẹ́. Àdúrà tí mo lè fi ràn án lọ́wọ́ nù. Àmọ́ gbogbo wọn tó rí tí ń ṣẹlẹ̀ yìí, tó tún wá ń dòǹdò wípé aláburú làwọn tí wọ́n gbé, aláburú ni ẹ́. Wọn àti ìbú bàbá rẹ rí ni. Tí wọ́n bá ti bú bàbá rẹ, ó mọ̀ bí ṣe máa rí lára. Wọ́n tán bá ti parọ́ mọ́ rí, tí wọ́n bá ọ lórúkọ jẹ́ rí, ó mọ̀ bí ṣe máa rí lára. Ọlọ́run ó jọ experience ẹ̀ kó fi lè mọ̀ pé bí ṣe ń rí nì. Ọlọ́run ó jọ experience ẹ̀. Àmọ́ ọmọ mi náà kú mbẹ, bàbá rẹ̀ ò jẹ́ nǹkan kan. Wọn bá bú bàbá rẹ̀ kò dún, ìyá rẹ̀ ò jọ òun gan lójú, wọn bá bú ìyá rẹ̀ kò dún. So ọmọ kan ò ní ní bàbá gidi kó fẹ́ kí wọ́n bú bàbá òun. Ọmọ kan kò ní ní bàbá gidi kó wá fẹ́ kẹ́nìkan bú bàbá òun. So àìní bàbá gidi ni ò jẹ́ ẹ mọ bí ṣe ń rí, lẹ́mọ fi ń bú bàbá ń bàbá, lẹ́tún ẹ fi ń support ẹni tó bá bú bàbá ń bàbá. Ṣé tí wọ́n bá ti àwọn ọmọ fèèyàn wọlé nínú ilẹ̀ Yorùbá yìí, ṣerú Sheikh Adam ni, ṣerú Sheikh Kamel ni, ṣerú Chief Imam of Ìlọrin ni, ṣerú bàbá Muideen Bello ni, ṣerú bàbá Abdulbaki nílùú Ìwó, ṣerú wọn ni? Ṣé gbogbo orú àwọn yẹn pẹ̀lú wàhálà wọn nínú ẹ̀sìn, ṣé pẹ̀lú wàhálà tí wọ́n ṣe níjọ́ tí ogun jihadi gbóná? Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe dáwà nísì, tẹ́ bá fẹ́ ṣe dáwà tó jiná, ẹ lọ lẹ̀ Yíbò, ẹ lọ ṣe dáwà bí tí Islam ò tí ì dé dáadáa. Ẹ wàá wá sọ́dọ̀ mùsùlùmí, ẹ wàá tún lè fẹ́ wẹ mùsùlùmí sínú Islam, eré yín àdàrú ni. Ẹ wàá bá ẹ mọ̀ pé mùsùlùmí ní kèfèrí. Ẹni tó mọ̀ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqamus salat wa ita'i zakat wa sawmu Ramadan wa hajjul bayt, tó mọ márààrún, kéèyàn sì tún máa pè ń kèfèrí. Ó yẹ kí wọ́n gbé yín lọ sí psychiatric hospital, kí wọ́n lọ ṣe test, brain test fún yín. Ẹni tó bá fẹ́ ibi tí mùsùlùmí bá kù sí, ẹ máa sọ ni pé ẹni tí bá ń ṣe báyìí, ó kù díẹ̀ káàtó fún o. Ìwọ tó bá ń ṣe báyìí, ọ̀ lẹ́sìn o. Ìwọ tó bá ń ṣe báyìí, Ọlọ́run ò fẹ́ o. Àmọ́ kó o láyà láti pe mùsùlùmí kan ní kèfèrí, wọ́n gan fúnra rẹ̀ lẹ́ẹ̀kan pè lọ́mọ náà. Ẹni bá fẹ́ ṣe dáwà lásìkò táwa yìí, tá a yìn ọ́, máa lọ ilẹ̀ Ìgbò lọ ṣe wáàsí fún wọn bẹ́ẹ̀. Kìí ṣe pé ẹ mọ̀ wá orí social media mọ́ wá bú àwọn èèyàn mọ́. Kódà kìí ṣàgbàlagbà nìkan, anybody, ẹ mọ̀ wá bú mọ́. Mẹ́yàn búrú mi ní sin báyìí tó defame mi, àbó wá ṣe bullying tí ń bú ọ, ọ lọ ẹ̀wọ̀n o, wàláì ọ lọ ẹ̀wọ̀n, Ó lọ ẹ̀wọ̀n, ń sọ fún ọnu, ó lọ ẹ̀wọ̀n. Boy kan tó lọ pè mí ní thief lábẹ́ comment, bóyá ló mọ implication kan tó ń ṣe òun. Ẹnìkan tó wá bí pé sóun ní evidence lọ́wọ́ láti máa pè wọ́n lólè, ó sì lóun ní. Bóyá kò yé sí pé wọ́n máa track yàn through Facebook account. Ìwà mọ̀mọ́ fi yún náà, ìwà fi jófin. Níjọ́ tọ́wọ́ bá ti tẹ̀, máa wá wá, máa sọ fún pé n tó ṣe ní o. Bóyá tán bá mú ẹyọ kọ̀ọ̀kan báwọn táwọn fẹ́ ẹyọ kọ̀ọ̀kan ṣe scapegoat tá a fi ń ṣe example fáwọn èèyàn, bóyá wọn mọ̀ mọ́ lọ́rọ́. Ó mọ̀ pé kó lọ under page yẹn, kó lọ comment, ó nírun tó lè comment síbẹ̀. Negligence ló ń dààmú ọmọ Nàìjíríà. A máa fọwọ́ kékeré mú nǹkan. Page on page ṣòro lọ comment sí. But illiterate pọ̀. Ẹ rí i pé mo máa ń rọ̀ yín, ẹ̀yin tí ẹ máa bá mi ṣépèlé wọn padà pé àbí tẹ̀ ń bú wọn, mo sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o. Kódà admin mi tó bú yàn, mo suspend ẹ̀ níjọ́ wo ni. Tòní iná àwọn tó reply lé ní ẹlòmíì bá ń rí tó ń reply rẹ̀ tó ń bú wọn padà, èmi kọ́, èmi bú yàn padà o. Àwọn admin mi ló máa ń ká lára, ara máa ń ta wọn, mo sì kí wọn, wọ́n ṣeun, ìfẹ́ náà ni, ìfẹ́ náà ni. Ọlọ́run má sábà ń san wọ́n lẹ́san rè. Àmọ́ tó ń fàsìkò yìí sọ fún yín náà nù, ṣẹ́ ń gbọ́, ìran yín lè búbú yẹn o. Ẹ jọ̀wọ́ mi ó tẹ ẹnìkan kó pè mí ní kinní kan kí wọ́n á fi ṣe example. Ẹ gbọ́, pẹ̀lú ògo Ọlọ́run, ibi tí ọ̀rọ̀ ẹjọ́ náà dé ibẹ̀ nu. Ẹ jẹ́ ká dá prógámù náà dúró ní alẹ́ yìí. Mo sọ pé mi fẹ́ jẹ́ kó gùn, so a ní ká fún yín lábọ̀ bí tí ọ̀rọ̀ náà dé dúró ni. Ọ̀rọ̀ wà lábẹ́ àwọn ọ̀rọ̀ yẹn o. Ọlá pé mi ya asọ̀rọ̀ sọ bótò ní o. Tí n bá fi lè sọ ọgbọ́n tí ń bẹ lábẹ́ rẹ̀, ṣe rí àwọn ọ̀tá Mudirul Markaz, wọn ò ní rọrùn sùn lálẹ́ yìí. Wọn ò ní rí oorun sùn, depression ó pa wọn ni. Àmọ́ ìfẹ́ bà wọ́n nínú jẹ́, só ti yé bá wọn, depression ó pa ẹlòmíì ni. Ẹ gbọ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support eradication of bad habits tá à ń ṣe yìí, èyí ń fi àsìkò yìí fún yín ní ròdùnú wípé ẹ máa dunnú, ẹ máa yọ̀, ẹ máa jó jàgínní. Kíní yóò tàn lérí Facebook lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá wà ń bẹ̀ wọn tí ọ̀rọ̀ tí mo sọ ohun tó dùn mọ́, àdúrà tí mo ṣe ohun tó dùn mọ́, dákun bá ń kọ àmín, ẹ bá ń kọ Àmínà, Àmínà, Àmínà. Mo ti ń gbúrò pé network ẹ fídíò yẹn ti bá wọn ṣe bálabàla. I need the comment, love, like and comment. Ìwọ tó bá fẹ́ appear, àyìn silent watcher, ẹ máa bá ń tẹ love and like. Ẹ̀yin tẹ́ dúró tán, Lateef Oríyọmí Bashir, ẹ̀yin tẹ́ dúró tán, ẹ bá ń type àmín, ẹ bá ń type àmín. So ká fi léyìn, ká fi opportunity yẹn ká fi ṣe àdúrà. Muhammad Ọlárẹ̀wájú, Kamaldeen Yusuf, Àrẹọlá Adékan, Chamsin Dain Gbàdámọ́sí, Chamsidin àbí Shamsidin, ok, Shamsu ni, Owóyẹmí Hafiz, Mashallah, Bello Kọ́l Kòsósì, Fatima Lawal, gbogbo àwọn obìnrin tán dúró dáadáa, tán dúró tán nù. Owóyẹmí Hafiz, Adémọ́lá Abdulsalam, Lateef Oríyọmí Bashir, Abdullahi Ọlọ́rundáre, ẹ jẹ́ ká lo comment yín o, ká tún fi boost. Azeez Ọlájídé, ọmọ méjì, Haruna Atẹ́rẹ́, Ọlọ́run ó gbàdúrà yín, alámọ̀rí yín ò ní dàrú, Ọlọ́run fi yín láyà. Gbogbo ẹ̀yin tí mo ka orúkọ yín o, lágbára Ọlọ́run, ẹ ṣe ọdún dùnnú. Ẹ̀yin tẹ́.